Oṣù Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, ká gbàwẹ̀ bí òfin ẹ̀yin èèyàn mi, ká lè rà lójọ́nà ilé ìdẹ̀ra.
Oṣù Ramadana ìkẹ́ ìgẹ̀ ni.
Allah.
Ká gbààwẹ̀ bí òfin
ẹ̀yin èèyàn mi,
ká lè rà àlùjánnà ilé ìdẹ̀ra.
Oṣù Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, ká gbàwẹ̀ bí òfin ẹ̀yin mùmínì, ká gbàwẹ̀ bí òfin ẹ̀yin mùmínà, ká lè rà lójọ́nà ilé ìdẹ̀ra. Allah.
Oṣù Ramadana
ìkẹ́ ìgẹ̀ ni.
Ká gbààwẹ̀ bí òfin ẹ̀yin èèyàn mi.
Allah.
Ká lè rà
àlùjánnà
ilé ìdẹ̀ra.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ àkọ́kọ́ tìláwà Alkur'an gẹ́gẹ́ bí pé ní oṣù Alkur'an náà la wà yìí. Hamim wal kitabil mubin.
إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين.
فيها يفرق كل أمر حكيم.
أمرا من عندنا إنا كنا مرسلين.
رحمة من ربك إنه هو السميع العليم.
رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين.
ما شاء الله. لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين.
رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين.
لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين.
بل هم في شك يلعبون فارتقب يوم تأتي السماء بدخان مبين.
يغشى الناس هذا عذاب أليم. ربنا كشف عنا العذاب إنا مؤمنون.
أنى لهم الذكرى وقد جاءهم رسول.
Ẹ padà síbi àyà tó ládùánù yẹn kí gbogbo wa ká tẹ́wọ́ ká bẹ̀ lọ pé Rabbana.
عنا العذاب إنا مؤمنون.
Bàǹtùwé kò parí ẹ̀ síbẹ̀.
ربنا كشف
عنا العذاب إنا مؤمنون. Arúgbẹ́rọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ̀ kí á ti gẹ̀fà náà Muhammad.
Láláì ní gbára wa lásìkò, àwọn iléeṣẹ́ Kílárígbọ́ TV, àwọn náà ni wọ́n tún host prógrámù tèní. Ipa àwọn fẹ́ kí gbogbo ayé tún jàǹfààní lára Sọ́tò Làhákì. Ọlọ́run ní bá ti yín jẹ́ o. Èyí tá a fẹ́ sọ yóò máa lọ lágbọ́nrin ọ̀rọ̀ Ọlọ́run ọba nípa mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan, benefits of the last 10 days of the month of Ramadan. Kí ni àǹfààní, kí ni oore tí ń bẹ nínú mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan? A rí i pé oṣù Ramadan ó pín sí mẹ́ta gẹ́gẹ́ bá náà Muhammad ti pín fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ó ní awaluhu rahmatun, àkọ́kọ́ rẹ̀ ìkẹ́ni, àánú ni fún gbogbo mùmíní. Wa awsatuhu magfiratun, àárín rẹ̀, mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì rẹ̀, òun jẹ́ àforíjìn. Wa akhiruhu itikun minan nari. Ìgbẹ̀yìn oṣù Rọmọdọ́ọ̀nù, mẹ́wàá tó gbẹ̀yìn ẹ̀, itikun minan nari. Ànábì ní ìrí ìbọ́kùn ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn náà ni fẹ́ni tó bá fẹ́. Ibí yìí láti wá ríbi wọlé wípé ọ̀rọ̀ tó ní abára wa sọ kì í ṣe wípé kí ni ọlá tá a fẹ́ rí ń bẹ̀ lásán, bí ó ṣe pé báwo là á ṣe rí ọlá yẹn. Torí pé tá a bá sọ fún wa pé ọlá tí ń bẹ ń bẹ̀ lélẹ́yìí, ọ̀rọ̀ ó tún máa wá gùn sí i látara pé ẹni tó kọ̀ dá nǹkan mọ̀, tá a bá gbà níyànjú pé àbí ká wá fún ní guideline pé báyìí ló ṣe ṣe tí ọlá tó ń bẹ ń bẹ̀ tí ó fi jẹ́ tiẹ̀. Now, báwo la ṣe fẹ́ obtain, báwo la ṣe fẹ́ rí àwọn àǹfààní tí ń bẹ nù rẹ̀ mú? Àkọ́kọ́ àǹfààní tí ń bẹ ń bẹ, gbogbo ayé náà la ti mọ̀ ọ́. Kí ni mẹ́wàá gbẹ̀yìn yẹn dálé lórí? Ọlọ́run sọ fún wa, Suratu Dukhani ta kà síwájú yẹn, ibẹ̀ náà ni ní ayé ẹlẹ́ẹ̀kẹrin, ayé ẹlẹ́ẹ̀kẹta sí kẹrin, ẹ bá mi ké ká tú.
Inna anzalnahu fi laylatin mubarakah.
Ọlọ́run ní Alukurani tẹ́rí yẹn, àwa Ọlọ́run la sọ ọ́ kalẹ̀ fi laylatin mubarakah.
Mubarakah.
Nínú òru kan, ẹ woru tẹ̀nuwínú yẹn, nínú òru kan, tẹ̀nuwínú tazim, nínú òru kan mubarakatin, tó ní àlùbáríkà kan, tó ní àlùbáríkà wo, àlùbáríkà kan tí ò séèyàn kan tó lè júwe irú àlùbáríkà tó ní.
Inna kunna munzirin.
Ọlọ́run ní ìbá wa náà, àwa náà là ń ṣí yín létí, àwa la júwe bóru yẹn ṣe pàtàkì tó fún yín fi háyù fúrọ́kù.
Fiha yufraqu kullu amrin hakim.
Ó ní gbogbo ọ̀rọ̀ tá a lè sọ wípé a fẹ́ gbé gègé lé lórí, a fẹ́ gbọ́bẹ̀ lé lórí, pé ká sì bẹ pé kéyìí ó mọ jẹ́ tọmọ èèyàn, kéyìí ó mọ jẹ́ tiẹ̀, fi nínú òru yẹn láti mọ yanjú ẹ̀. Amúra
Amran min indina inna kunna mursilin.
Ìwà fi òǹtẹ̀ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lú fún gbogbo ọmọ ènìyàn nínú àwọn òru yẹn, àṣẹ kan ní látọ̀dọ̀ Ọlọ́run ọba, inna kunna mursilin. Ibà náà láàfin àṣẹ yẹn ránṣẹ́ sínú ìgbésí ayé kó wá.
Rahmatan min rabbik.
Ọlọ́run ní kí lè àṣẹ tá a fẹ́ fi ránṣẹ́ sínú ìgbésí ayé kó wá nu mẹ́wàá gbẹ̀yìn rahmatan. Yàní inna kunna mursilina rahmatan, àwa làá fi ìkẹ́, àánú, ìdẹ̀ra, ìnífọ̀kànbalẹ̀, ìsinmi, àá fi ránṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ Muhammad.
Innahu huwa as-sami'ul alim.
Torí pé Ọlọ́run ọba, ọba tí mo gbọ́, ọba tó sì ní mímọ̀ ni. Ẹ wá já ti bíbá ìwò ibi tọ́lọ́run láǹdì sí yẹn. Ó ní innahu huwa sami'ul alim, òun lọ́ba tóun máa ń gbọ́. Kí ni tí mo ń gbọ́? Huwa al-alim, òun lọ́ba tóun sì nímọ̀. Yàní òun lọ́ba tó bá gbọ́ mùsùlùmí tó bá pè wípé Olúwa, nínú mẹ́wàá gbẹ̀yìn èmi fẹ́ràn kẹ́ rẹ o, mo nídìí rẹ o, dákun ṣe fún mi Olúwa. Al-alim, èmi sì ni mo mọ ohun tí ó jẹ́ tiẹ̀ náà ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ká wá lè mọrú kẹ́ tí ń bẹ nínú oṣù yìí àti irú ọlá tó ń bẹ fún.
Súratul Kọ́dírì, òru kádàrá, òru pèbùbù. Olúwa ti gbé sínú Alukurahani wípé inna anzalnahu fi laylatil qadr.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن
Rabbihim min kulli amr.
سلام هي حتى مطلع الفجر.
Salamun hiya hatta matla'il. Ẹ jẹ́ ń tú lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ní àwa la sọ Alukurani kalẹ̀. Òru tọ́lọ́run sọ lẹ́ẹ̀kan yẹn pé Laylatin Mubaraka, pé òru o tó a kún kẹ́kẹ́ fún àlùbáríkà.
ليلة القدر.
Olúwa wá tú àṣírí òru yẹn fún wa níbẹ̀ yẹn pé Laylatul Qadr, òru kádàrá ni.
ليلة القدر.
Nínú òru mẹ́wàá gbẹ̀yìn òru kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìjọ kan ní tá ń pè ní òru ńlá tó tóbi tó ní àlùbáríkà nú. Òru yẹn lọ́lọ́run tá máa sísọ̀kalẹ̀ Alukùránù.
وما أدراك ما ليلة القدر.
Ọlọ́run ní wọ Muhammad, kí ni tó lè fi pàtàkì òru yẹn mọ́ ẹ́ tó lè fi dá mọ̀ rí?
ليلة القدر خير من ألف شهر.
Ó ní Lailatul Qadri yìí, òru yẹn ó lóore ju alfi ṣaharin, 1,000 oṣù tí ò nírú òru yẹn nú lọ. Tá a bá kakuléètì 1,000 oṣù yẹn, yóò máa kú sí 83 years plus, àbí bẹ́ẹ̀ kọ́? Ní tí ó máa fún wa nìyẹn. Ẹ tẹ̀síwájú. Tanazzalul malaika.
تنزل الملائكة والروح فيها.
Nínú òru yẹn àwọn màlẹ́kà ó ti máa sọ̀kalẹ̀. Ṣe mọ̀ wípé Olúwa sọ lẹ́ẹ̀kan wípé òun lòun ó inú òru yẹn lòun ó ti tún àlámọ̀rí gbogbo ẹ̀dá ṣe. Ìyẹn fẹ́ni tó bá fẹ́. Àṣẹ kan látọ̀dọ̀ òun Ọlọ́run táwọn ó wàá fi ìkẹ́ni tí ó fi ránṣẹ́. Àwọn tọ́lọ́run wọn bó fi ìkẹ́ yẹn rán, òun náà làwọn màlẹ́kà tó fẹ́ sọ̀kalẹ̀ lóru yẹn. Báwọn màlẹ́kà yẹn bá sọ̀kalẹ̀ tán, kò sí tí wọ́n fẹ́ wá ṣe. Iṣẹ́ tó fẹ́ wá ṣe náà ni pé gbogbo ẹni tó wo wípé ìkẹ́ Ọlọ́run òun nídìí ẹ̀ kí wọ́n fi lé lọ́wọ́. Yùfúrọ́kù kúlù amúrì ní akíní ibẹ̀ yẹn nìyẹn. Táwọn màlẹ́kà yìí bá wá sọ̀kalẹ̀ tán, bọ́bá ti dórí ilẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá wá bá lórí wípé ń sunkún, ń rawọ́ra sẹ̀sọ́ lọ pé òun fẹ́ kẹ́ náà, òun náà ni wọ́n fi lé lọ́wọ́. Ẹni bá ti wá láǹfààní láti rí kẹ̀tì ẹ̀ gbà, àwọn màlẹ́kà Olúwa wá ń gbẹnu wọn máa sọ fún tọ̀hún wípé sálámù nìyíyá àtà.
سلام هي حتى مطلع الفجر.
Ìkẹ́ tí wọ́n bá gbélé lọ́wọ́ yẹn, sálámù, àlàáfíà ni, ìfọ̀kànbalẹ̀ ni ó mọ̀ jẹ́ fún títí tílẹ̀ ọjọ́ ni ó fi mọ́. Wọ́n wá stampu àlùjànnà tiẹ̀, wọ́n stampu gbogbo ọ̀rọ̀ gbésí ayé tiẹ̀. Ká má dènà pẹnu. Ọ̀nà wo la lè fi rí ìkẹ́ tí ń bẹ nínú mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadana gbà? Iṣẹ́ mẹ́ta náà gbogbo mùsùlùmí ayé ní láti ṣe o. Mẹ́tẹ̀ẹ̀ta sì rèé, they go in pari passu. Wọ́n á máa lọ papọ̀ ni. Èèyàn kan ò gbúdọ̀ sọ wípé ìkan nínú ẹ̀ lòun fẹ́ mú kóun ó ju yòókù lẹ̀. Bó bá ti fẹ́ kíkẹ́ rẹ̀ ó pọ̀ sí, bẹ́ẹ̀ náà ló ti ṣe ṣe sí. Bó bá ṣe ẹyọ kan bẹ̀, déédéé. Bó ṣe méjì, déédéé. Bó sì ṣe mẹ́ta, déédéé. Bó bá ti fẹ́ kíkẹ́ Ọlọ́run ó bẹ̀ sí ni. Kí ni iṣẹ́ àkọ́kọ́? Iṣẹ́ àkọ́kọ́ òun náà ni wípé seeking Laylatul Qadr, wíwá oṣù, wíwá òru kádàrá yìí, wíwá òru yẹn. A rí pé àná Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa nínú hadith. Ó nínú mẹ́wàá gbẹ̀yìn ló wà, tí ó sì jẹ́ nínú àwọn òǹkà eléyìí tí ò ní ṣe é pín nínú ẹ̀. Nínú àwọn ibi tí ká wá sí jù nìyẹn, 21, 23, 25, 27 àti òru 29. But ìdí tó ṣe já sí pé inú ayé tá a wà yìí, gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yẹn, àtèyí tó jẹ́ even number bẹ̀, àtèyí tó jẹ́ odd number bẹ̀, lèmi gẹ́gẹ́ bí èèyàn kan máa gbọ̀ wá níyànjú wípé ká máa wá sí. Kí nìdí? Òun náà ni wípé tá a bá wọlé ayé tá a wà, Ramadan wa gbogbo ọdún tá a ti ń gbà kì í sábà bára wọn lọ. Bí káwọn kan kí wọ́n gbà á kan fìjọ kan lé sí tàwọn kan, bí kí tàwọn kan kó dín sí tàwọn kan. Táwa lẹ́ni tó mẹni tó correct inú àwa méjèèjì. Bí ó ṣe wípé gbogbo òru mẹ́wẹ̀ẹ̀wá òun ni ká fi gbà á, ká fi wá Lailatul Qadri, àti odd number ń bẹ àti even number bẹ̀.
Ẹni tọ́lọ́run bá wá láàánú lójú yóò láǹfààní àti ṣalábàápàdé ẹ̀. Àmọ́ bí èèyàn kan bá sọ wípé àwa la correct, ìjọ táwa bẹ̀rẹ̀ àwẹ̀ Tuesday òun ló correct, tó sì wá lọ já sí pé àwọn tó bẹ̀rẹ̀ Wednesday ló correct, ṣe rí wípé ó ti mẹ́fọ́, yóò miss line. Ìjọ tóun bá kà sí odd number tiẹ̀ ni ó máa jẹ́ even number tàwọn tó bẹ̀rẹ̀ ní ẹ̀yìn tiẹ̀. Ìyẹn jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́. Anna Muhammad sallallahu alayhi wa sallam, ìyá wa Aisha wá bí léèrè wípé tó bá wá di ní òru yìí, ìwà nábì sọ fún mi, kí ni mo lè máa ṣe tí màá fi rí kẹ́ Ọlọ́run ọba tó fẹ́ pín nínú àwọn òru yìí tí màá fi rí gbà? Ànábì sọ fún ìyá wa Aisha wípé bó bá ti di lóru yẹn, gbogbo ohun tó bá wù ẹ́ tó fẹ́ béèrè, ṣáà máa wí mẹ́nu, kó máa tẹ́ mẹ́nu wípé ìwọ Ọlọ́run, Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa
fa'fu anna.
Ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run o, ìwọ lọba alámójúkúrò, ó sì nífẹ̀ẹ́ àmójúkúrò, dákun wá ṣàmójúkúrò fún mi.
إنك عفو تحب العفو
Ìdí ni wípé ẹrú tó bá jẹ́rú ẹlẹ́ṣẹ̀ tára rẹ̀ dọ̀tí, ìmọ́lẹ̀ Ọlọ́run ọba ò ní jẹ́ kò ní sí lára rẹ̀. Ẹni tí ò bá sì ti sí mọ́lẹ̀ lára rẹ̀, àwọn màlẹ́kà ò ní rìnà rí. Bọ́n bá sì ti rìnà rí, wọ́n kàn máa pín kẹ́bọ̀ ni, wọ́n sì gbé fún wọ́n sì, ó sì wà ní sáfù àwọn tí wọ́n jọ ń bẹ lọ́hùn. Ìmọ̀ ṣẹlẹ̀ sí wa nú ayé náà, ẹni tí ò bá nímọ́lẹ̀ lára tó já sí pé ó ti ṣẹlẹ̀ ọ̀hún tẹ́lẹ̀, bọ́lọ̀ ń bá fẹ́ bá wí, wọ́n wá dóde, wọ́n wá pọ̀, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n jọ lọ sóde. Gbogbo tó bá wá ń pín bẹ̀, wọ́n gbójẹ̀ fún Táyé, wọ́n gbé fún Kẹ́hìndé, tó bá kàn òun tó jẹ́ Dòwú, wọ́n á fò wá gbé fún Àlàbá, yóò máa wá bínú. Bẹ́ẹ̀ náà ní mọ́ ṣẹlẹ̀ tí ò bá ti sí mọ́lẹ̀ lára èèyàn ló ṣe jẹ́ pé bí Ramadana bá ti wọlé, a gbúdọ̀ jìnnà sí gbogbo ọ̀ràn ẹ̀ṣẹ̀. A tún máa wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run wípé kó dákun kó ṣàmójúkúrò fún wa. Ẹni Ọlọ́run bá ti mójúkúrò fún, irú ẹni bẹ́ẹ̀ ni ó láǹfààní láti rí kẹ́ Ọlọ́run ọba gbà. Ìyún jẹ́ṣẹ̀ kínní téèyàn lè ṣe tí ó fi rí ọlá tí ń bẹ ńbẹ̀, tí ó fi rí gbà sọ́wọ́ báyìí. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí gbogbo àwa mùsùlùmí ní láti máa ṣe nínú mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan, òun náà ni ṣíṣe ìrìntìkáf, ìkóraró sínú ilé Ọlọ́run ọba. Ìwà kóraró sínú ilé Ọlọ́run ìkíla fẹ́ lọ ṣe ń bẹ̀ jọmọ́? Ìta fẹ́ lọ ṣe ń bẹ̀ ò pọ̀ rárá. Nǹkan alákọ̀ọ́kọ́ náà ni wípé ó wà fún spiritual cleansing, ká fi fọ ẹ̀mí ara wa mọ́. Ó tún wà fún spiritual purification, ká tún fi ṣàfọ̀mọ́ gbogbo ahọ́n wa, ọ̀rọ̀ burúkú tá a ti sọ. Ká kóra wa sínú ilé Ọlọ́run tó já sí pé àní láǹfààní àti dẹ́ṣẹ̀, á kóra wa kúrò nínú yòròyòrò ilé ayé. Increase in worship nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀, ó náà ní wípé ká fi pọ̀ síbi ìṣèbádà, ìṣèjọsìn fọ́lọ́run. Nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀, ó náà ní good deeds, ìṣiṣẹ́ olóore fọ́mọlàkejì. Nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀, act of charity nínú ìtìkáf. Èyàn ò gbúdọ̀ wá sọ wípé òun ń bẹ nínú ilé ìtìkáf lọ́wọ́, kó wá ní gbogbo àwọn iṣẹ́ yòókù, iṣẹ́ olóore, kò sí nǹkan kan tó kù ń bẹ̀ mọ́. Nǹkan mẹ́rin tá a fẹ́ lọ ṣe nínú ilé ìtìkáf òun ni mo ti kà fún wa yìí. Àkọ́kọ́, Kẹ́mi ìwọ ó lè mọ́. Ẹlẹ́ẹ̀kejì, kóríkèríkè ara wa kó lè mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ká lè rí ìjọsìn tó péye ká lè rí ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni àwọn iṣẹ́ olóore ká lè ṣe. Èèyàn tó ń bẹ nínú ilé ìtìkáàfù kó má sọ wípé kò sí tó kàn òun pẹ̀lú àwọn ọmọlàkejì, bóyá wọ́n ṣínú àbí wọ́n ṣínú, bọ́lá ń bá bùkún ẹ tún ránṣẹ́ sí wọn láti inú ilé tó wà. Ìtìkáàfù wa lófin. Òun náà ni kéèyàn ó dúró sínú ilé Ọlọ́run. Ok, ẹja kọ́kọ́ òkè bò láti lè ṣe níbi tó dáa jù téèyàn ti lè ṣe, ó ní pé kéèyàn lọ ṣe ní mọ́ṣáláṣí Jímọ̀ tó ti máa ń kírun táwọn èrò máa pọ̀ síbẹ̀. Ṣe mọ̀ kí aljama'atu rahmatun, ìkójọpọ̀ sínú ilé Ọlọ́run kù wá ìkẹ́ni. Ẹni ó bá wá ṣe yóò ṣe ní odindi ọjọ́ 10, ìyẹn ló maximum days. Minimum ọjọ́ téèyàn lè fi ṣe intikaf òun náà ní ọjọ́ kan. Ẹlòmíì lè ṣèjọ́ 7, ẹlòmíì lè ṣèjọ́ 3, bí kálukú bá ti lágbára sí ni. Àmọ́ ẹni tọ́lọ́run bá fún láǹfààní kó ṣèjọ́ 10 rẹ̀, kó ṣe kí ni o, kó pé dáadáa. Ó diṣẹ́ méjì o, kí n tún wọn á létí. Iṣẹ́ àkọ́kọ́, a fẹ́ wálẹ̀ Lailatul Qadri láti máa ṣàìsùn. 10 gbẹ̀yìn ò sí fún oorun àsùnpìyè. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì eléyìí tá a fẹ́ ṣe, òun náà ní intikaf. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta tó wá jẹ́ bámbárì, èyí tí ó jẹ́ kí ìtìkáfù wa kó tètè ríbi lọ wájú Ọlọ́run.
Tí ó jẹ́ kí Laylatul Qadr wa kó tètè ríbi dé wájú Ọlọ́run, òun náà ni giving sadaka during the last 10 nights. Ẹ̀rí Ànábì ní ká máa ṣe sàárà ní òru 10 gbẹ̀yìn, kò sọ wípé ní gbogbo ọjọ́ 10 gbẹ̀yìn. Hunaka alfarku bayna al-yawmi wal-layla, ìyàtọ̀ ń bẹ láàrin ọjọ́ àti alẹ́. Kò ní lójúmọmọ, ó ní lálẹ́, torí wípé béèyàn bá ṣàdúà tán, ó ní tó yẹ kó gbé àdúà fò, òun náà ní sádàkà. Sádàkà yìí lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí la bìkítà pẹ̀lú. Báwọn àáfàá bá sọ wípé ẹ ṣe sàárà lẹ́yìn tó ṣàdúà fún yín tán, ọ̀pọ̀lọpọ̀ gbà pé àáfàá fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ lọ fi ṣe bẹ́ẹ̀ ńlé ni. Irọ́. Gbogbo àwọn àáfàá lọ́pọ̀lọpọ̀ tèmi mọ̀, owó sàárà tíjàmọ́ kọ̀ọ̀kan ń dá fún wọn kì í bẹ́ẹ̀ lómi ìdílé. Àwọn tí ń padà lọ bá wọn lẹ́yìn níbi tó ti gbà á tó ti ń lọ lójú ọ̀nà, ẹ̀yin jọmọ́ ò ní mọ̀. Àwọn ajẹsàárà tí wọ́n jẹ́ ọmọ ogun Ọlọ́run tọ́lọ́run ti dẹ ti àwọn àfa, àwọn ò máa dá wọn lọ́nà lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ah, akramaka lásà ṣéwù, gbogbo ẹ̀ bí wọ́n ti gbà táwọn àfóòtún pín, àwọn àfóòtún náwó ara tiwọn, wọ́n tún ná mọ́ fún wọn. Béèyàn bá wá ṣàìsùn tó ṣe ń ti káàfù, ó ṣàdúrà lóru Lailatul Qadri, ó wá ku charity. Charity yìí, àwọn ọ̀nà tá a lè gbà ṣe ó pọ̀. Bóyá ká fúnni lóúnjẹ, bóyá ká ra aṣọ sáwọn èèyàn lọ́rùn wípé kí wọ́n fi ṣọdún, èyíkéyìí yóò wà ṣe nínú ẹ̀, ó lẹ́san tá a fẹ́ fi gbà. Ànábì jẹ́ ó yé wa wípé ẹni tó bá ṣe sàárà nínú òru 10 gbẹ̀yìn oṣù Rọ̀mọ̀dọ́nà, bí wọ́n bá ṣe sàárà kù á tẹ́lẹ̀, ó yẹ kó fi gba ládá méjì, àmọ́ ní òru 10 gbẹ̀yìn yẹn, ládá 70 ni ó gbà lórí sàárà ẹ̀yọ̀ kan tó bá ṣe. Ànábì ní yùdọ́ àfùláhù sàbẹ̀yìnà àjẹrán, ó ní wọ́n ṣe àdìpẹ̀lẹ̀ 70, 70, 70 ẹ̀san, òun ni ó fi sàárà ẹ̀yọ̀ kan ni ó fi gbà. Jàmá, ní tìtorí tọ́lọ́hún, ẹjẹ́ wá ṣe sàárà ká pọ̀ síbẹ̀, torí pé kí ni ànábì náà ló jó yé wa nínú àdìsí wípé sàárà tẹ̀rí yẹn àsọdákọ̀ tẹ́mùhù tẹ́mùhù dhunuba, ìmọ̀ pa ẹ̀ṣẹ̀ rẹ́, kàmá yútùfí ulma ònàrà, gẹ́gẹ́ bí omi ti máa ń pa oró iná. Àwa gba rọ̀mọ̀dọ́nà àgbà, òun náà là ń gbà lọ yìí. Ó kù sọ́wọ́ èmi àti yín. Ìjẹ́kẹ́ táwọn màlẹ́kà fẹ́ sọ̀kalẹ̀ wá pín, ṣé wò ó ṣiṣẹ́ tó fi rí gbà, àbí oorun náà ló sì mọ́ sùn ni? Nínú rẹ̀ náà ni wípé bí rọ̀mọ̀dánà ti wá ń lọ yìí, bá a ṣe bẹ̀rẹ̀ yìí, ó tún ti tán, ó ti tán. Bó bá dẹ̀yìn rọ̀mọ̀dánà, gbogbo iṣẹ́ eléyìí tó jẹ́ ṣe olóore tá a wá ń ṣe nínú àwẹ̀ yìí, ẹ má ṣe jẹ́ á fi sílẹ̀. Ẹ jẹ́ kí continuation kó bá, kí continuity kó bá. Ẹ má yà part-time Muslim, mùsùlùmí inú oṣù kan, kèfèrí nínú oṣù 11 yòókù. Béèyàn bá ṣe bẹ́ẹ̀, bẹ́ṣẹ̀ pa ti pọ̀jù ṣe olóore lọ, ẹ̀ṣẹ̀ ni ó tẹ̀sùn wọ̀n, ìkẹ́ tó yẹ ká rí a ò ní rí i. Ìyẹn ló fi já sí wípé gbogbo àwọn sọ̀hábà pátá, bí rọmọdọ́nà bá ti ń lọ báyìí, ẹkún ni wọ́n máa bú sí, wọ́n máa sunkún, wọ́n tún tètè máa sọ fọ́lọ́run wípé Ọlọ́run dákun jẹ́ kí rọmọdọ́nà mi ò tún tètè dé. Ẹkún ni wọ́n máa sun títí tí wọ́n fi lò yẹn já, tí mi ò tún fi wá dé wá bá wọn. Abẹ́ Ọlọ́run nínú àánú ẹ̀ kó dákun, àtèmi àtẹ̀yin àti gbogbo wa pátá tá a jọ ń gbọ́ wa ní wákàtí ọ̀wọ̀ ìkọlọ́n kó fi wá ṣe kòńgẹ́ òru Lailatul Qadri.
Àmín.
Àdúrà la ṣe yìí, ó wá kú ká fi iṣẹ́ tẹ̀lé. Ẹni tí ń ṣàdúrà kóhun ó pàṣẹ GCE àbí kóhun ó pàṣẹ WAEC, àmọ́ onítọ̀hún kò kàwé, kò study, kò lọ kíláàsì déédéé. Ẹ dákun, bó o ní irú ẹni bẹ́ẹ̀, bó o ní ó ti ṣe páàsì? Abẹ́ni tó lóun fẹ́ fọṣọ, ó wá mú imí tí í ṣègbẹ́ àtìtọ̀ ló wá lóun fẹ́ fi ṣọṣẹ àtomi. Ẹ dákun, bó ti ṣe lè mọ́ ẹ wí ń gbọ́, bó ti ṣe lè mọ́ ẹ wí ń gbọ́.
Bó ti ṣe lè mọ́ ẹ̀wí ń gbọ́, bó ti ṣe lè mọ́ ẹ̀wí ń gbọ́.
Ká fi mí ṣọṣẹ, ká fi tọ̀ ṣomi, ká pa ń fọṣọ, bó ti ṣe lè mọ́ ẹ wí ń gbọ́.
Bó ti ṣe lè mọ́ ẹ̀wí ń gbọ́, bó ti ṣe lè mọ́ ẹ̀wí ń gbọ́.
Èyí tí ó máa wá jẹ́ tékewé fún wa, tí ó máa jẹ́ bí orin wákàlẹ̀ Yorùbá zikiru làṣíláfì fi nàṣẹ́ àti bí làṣáárì Yorùbá wíyà, èyí tá a fi ta mọ́ alẹ́ tí aṣọ ó náà ni orin tá a fi wọlé, ká tún padà síbẹ̀ wípé oṣù Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, ká gbàwẹ̀.
Bí òfin ẹ̀yin èèyàn mi, kàlera lójọ́nà ilé ìdẹ̀ra Allah. Ìkẹ́ ìgẹ̀ni bí òfin ẹ̀yin èèyàn mi, kàlera lójọ́nà. Mo kí múmínínà àti múmínà, oṣù Ramadana ṣojú ẹ̀mí àwa. Ẹni gba Ramadana tí wọ́n máa ti dé, àánú ìkẹ́ ìgẹ̀ ó ti jẹ́ tiwọn. Allah oṣù Ramadana ìkẹ́